Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti gbogbo tẹ̀sí ń wò wá. This is CrossBlog XTV. Please don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ ìjà Ọọ̀ni of Ifẹ̀ àti Ọba Olúwo, àwọn àṣírí ńlá kan wá tó tú báyìí o. Wọ́n ní kò ń ṣe pé ọ̀rọ̀ ìjà èmi mo fi ẹ́ joyè, wọ́n ló fi mí joyè gangan ní nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì o. Wọ́n ní pé torí pé Ọba Olúwo fẹ́ jẹ secretary gbogbo ọba ní ilẹ̀ Yorùbá, ó contest fún ipò yìí, but wọ́n lose ipò yẹn. Wọ́n nítorí ẹ̀ gan wọn lè post ẹ̀ lórí Instagram àbí Facebook àbí everywhere. So torí ẹ̀ ni Olúwo ṣe ń wá ọgbọ́n láti ṣáà dá nǹkan míì lẹ̀ káyé má máa bọ̀ wọn kí ló ń ṣẹlẹ̀. Àṣírí ìwà ti tú síta pátápátá báyìí o. Ẹ gbọ́, báwo lolúwo ṣe máa ní òun fẹ́ jẹ secretary gbogbo ọba ní ilẹ̀ Yorùbá lẹ́yìn tẹ́ ti gbọ́ gbogbo àṣà àti ṣe ilẹ̀ Yorùbá àti gbogbo àwọn olórí nílẹ̀ Yorùbá? Báwo ló ṣe wá possible? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a gbọ́ nǹkan tí arábìnrin yìí sọ lórí ọ̀rọ̀ wọ́n ṣe ń du ipò secretary pẹ̀lú Ọba Elégùṣì.
Akànní kọ́ni Abdulrasheed fúnra ẹ̀ tóun náà pera ẹ̀ lára àwọn first class ọba, ṣùgbọ́n tí ò lè hùwà bíi first class ọba, kò lè hùwà bíi baálẹ̀ débi tá hùwà first class ọba. Ẹni tí kò bá ti tọ́ sí kò lè mọ iyì nǹkan tó wà, kò dẹ̀ lè mọ iyì ipò, kò lè mọ ipò nǹkan yẹn, kò lè mọ túmọ̀ ẹ̀. Ìwọ fẹ́ jẹ secretary ọba nílẹ̀ Yorùbá, ẹni tán fẹ́ láwùjọ tó fẹ́ dá orin jọ́ta ló fẹ́ bá ẹ gbé ẹ̀sìn ló máa padà fi ẹ̀ ń jẹ. Ṣáàwá yóò sọ fún ẹ, á ló máa padà ṣẹ̀sín ni, ó máa ṣẹ̀sín ni. Ah, ó pé àwọn Saudi Arabia kò fẹ́ jẹ secretary lé wọn lórí ni, àbí wọn lọ́ba ń bẹ̀? Torí ẹkún àwọn Saudi Arabia ló ń sùn kiri nílẹ̀ Yorùbá. Pẹ̀lẹ́ o, Ẹlẹ́gùṣì Onírù, mo gbé fún yín. Ẹ̀yin mẹ́rin fẹ́ jẹ secretary, àwọn méjì step down fún ọba Ọ̀tún Èkìtì, ṣùgbọ́n ìwọ sọ pé rárá, ó yẹ kó gbà á lọ́wọ́ ẹ̀ torí first class ọba ló jẹ́. Àbí àwọn 25 wá vote, ọba Ọ̀tún Èkìtì nìkan ní 22, ìwọ náà ní 3. Ṣojú òtì ẹ́, ṣé ò padà ṣẹ̀ síbẹ̀ yẹn? Ṣé ò kì í ṣe ẹni ẹ̀sìn? Ṣé o rí wípé àwọn ọba ò rí ẹ? Ṣé o rí wípé àwọn ọba ẹgbẹ́ tó kù wọn mọ̀ bóyá ò rìn? Ṣé o rí wípé àwọn ọba ẹgbẹ́ tó kù wọn ń gbogbo nǹkan náà fi nílàákàyè jù ẹ lọ? Ìwọ orí nǹkan tó jọba lé lórí, ó jọba lórí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ìwọ wá gbé àṣà Saudi Arabia wọ̀, ó wọ ẹ̀wù Saudi Arabia, ó wá ń sọ wípé ẹ o fẹ́ kọ́ yàn ẹ́ fún secretary. Níbo? Orí àwọn tó ní àpèrè go ò ní jẹ́, orí àwọn onílẹ̀ go ò ní jẹ́, torí o fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ ni. Ṣùgbọ́n Olódùmarè ò fún ẹ ṣe, Olódùmarè fúnra rẹ̀ ló dójú tì ẹ́, ló yọ ẹ́ dànù bí jìgá. Ó wá ń sọ wípé Ọọ̀ni Ifẹ̀ Ògúnwùsì ó ń fẹ́ dáńfọ̀ ẹ, ìwọ ló jẹ́ kó jọba story. Ó lè jẹ́ kí Ọọ̀ni Ifẹ̀ jọba, ṣùgbọ́n ó ní làákàyè jù ẹ lọ. Ó lè jẹ́ kí Ọọ̀ni Ifẹ̀ jọba, ṣùgbọ́n ó ní ẹ̀jẹ̀ Yorùbá lára. Ó lè jẹ́ kí Ọọ̀ni Ifẹ̀ jọba, ṣùgbọ́n ó ní àgbékalẹ̀ nǹkan, ó dẹ̀ ní ìfẹ́ Yorùbá lọ́kàn. Kì í ṣe ìwọ tó jẹ́ wípé àbùkù ilẹ̀ Yorùbá lòun fẹ́, tó jẹ́ pé òun tà wá sóko ẹrú. Ó wá ní ó fẹ́ yọ ẹ́ dànù, ó máa padà yọ ẹ́ ni o. Lọ́kọ́lẹ̀, ó tí ì rí nǹkan kan. Rashidi, ó ní kò séèyàn kankan tó lè yọ ẹ́. Wọ́n ti tò jébó lóòṣẹ́ lọ́wọ́ lóǹtọ́ lójú ẹ. Kò sí bàbá ẹlẹ́ni tó lè bọ, ṣùgbọ́n tó bá pẹ́ jù, á máa gé tí wàá do níka mẹ́sàn-án, àá gé dànù tí wàá fi ọba yẹn, tí wàá fi pa ìtàn gbẹ̀yìn láìfẹ́ ẹ, torí o ò fún wa ní àpẹẹrẹ gidi pé ọba ni ẹ́. O ò fún wa ní, o ò jẹ́ ká rí ẹ ní ìrí èèyàn gidi. Ìgbà tó kọ́kọ́ jọba tó ń tọ̀nà ṣàkàbùlà lé ẹ lọ́wọ́, àrò pé èèyàn ní ẹ̀. Àmọ́ wípé àwọn ará ẹrú Saudi Arabia tó yẹ pé ibi tówó bá ṣáà ti yọ ló ń wá káàkiri, ó wá ló fẹ́ gbà, yóò lè gbà yìí. A pè wọ́n lọ́mọ ẹṣin, wọ́n hùwà ọmọ ẹran. A pè wọ́n lọ́mọ ẹran, wọ́n hùwà ọmọ ẹranko. Wọ́n hùwà ọmọ ẹranko. Àwọn èèyàn wá rajà.
Wọ́n hùwà ọmọ ẹran. Àwọn èèyàn yẹpẹrẹ, kò tọ́ sírú wa láti ṣùgbà fáwọn èèyàn yẹpẹrẹ. Ìwọ tó jẹ́ wípé ṣe la rò pé èèyàn ni ẹ́, ta wá gbé ẹ nígbé èèyàn, tó wá sọ fún wa wípé ìkan nínú àwọn ọmọ màálù, ìkan nínú àwọn ẹrú Saudi Arabia ló jẹ́. Má jẹ́ kí n tàn ẹ́, Rashidi, sórí ibi tá à ń bá lọ yìí, Saudi Arabia ni wàá sì ti padà lọ jọba, tí wàá wá jẹ ṣíàmà wọn bẹ̀, ọ̀ kò jẹ secretary wọn bẹ̀. Ìkan máa ṣèkan nínú méjèèjì. Ṣé bó sọ pé orí ẹ ò pé ni? Èèyàn lè mú gbó, igbó máa fúnyàn ní inspiration ni, but àwọn kan wà tó jẹ́ pé tó bá mú gbó, igbó yẹn ò bá wọn lára mu. Àìbá wọn lára mu igbó yẹn, ó wà lára àwọn ẹni tí gbó ò bá lára mu. It's better kó jòkó, kó ronú, kó ronú ìgbésí ayé. Wọ́n lè think pé o wise. Olúwo, o wise rárá. Tó ń bá sọ pé ọba wo ló gọ̀jù nílẹ̀ Yorùbá, ìwọ ló yẹ kán lọ mú wá, Rashidi. Ìwọ gọgọgọgọ lórí àgọ̀ tó wà nílẹ̀ Yorùbá. Kò sí ọba méjì tán lè pè ní àgọ̀ tó ju ìwọ lọ. Ìwọ wá sọ pé o fẹ́ ṣe secretary níbo? Nílẹ̀ bo? Táwọn onílẹ̀ ò sùn, àwọn onílẹ̀ ò fọ́ lójú, àwọn onílẹ̀ ò rìndè. Báwo náà ṣe wá la ojú wọn sílẹ̀ tá ń jẹ́ kí ìwọ ṣe secretary lé wa lórí? Ìwọ tó jẹ́ pé gbogbo ẹnu tó wà lẹ́nu, ẹnu ìbàjẹ́ ló jẹ́ nílẹ̀ Yorùbá. Ìlú tó jẹ ọba sí, ìlú tó jẹ́ pé ibẹ̀ náà ti mọ̀ ẹ́, kò séèyàn tó mọ̀ pọ̀ yọ ẹ rìn tẹ́lẹ̀. Ìlú tó jẹ́ pé òun ló ṣẹ̀ wá fún ẹ lórúkọ, ìlú tó sọ ẹ́ da olókìkí, ìwọ wá sọ wípé ìlú yẹn o, ìwọ fẹ́ máa yẹpẹrẹ, ò fẹ́ máa kàbùkù. Ìwọ ni wàá máa kàbùkù. Á ti sọ fún ẹ, ó kàbùkù lọ́wọ́ ọmọdé, ó kàbùkù lọ́wọ́ àgbà, ó kàbùkù lọ́wọ́ ọkùnrin, ó kàbùkù lọ́wọ́ obìnrin, ó tún kàbùkù lọ́wọ́ àwọn ọba ẹgbẹ́ ẹ. Ó wá ń sun ẹkú kiri pé Ọ̀nìrìṣà fẹ́ yọ ẹ́, ó wá gbogbo ọ̀nà láti yọ ẹ́ kúrò lọ́ba. Á máa padà yọ ẹ́ nì lọ́kọ́lẹ̀. Olúwo, a máa padà yọ ẹ́ kúrò ní ọba yẹn ni. Kò sí ọ̀nà tó lè gbégbà, kò sí bó ṣe lè ṣe. Gbogbo àwọn aláàfáà ẹ jẹ́ kán lọ máa gbàdúrà fún ẹ. Ṣó ti gbọ́? À wá sọ fún ẹ wípé kò sí agbára kan báyìí nínú Quran, kò sí agbára kan báyìí nínú Quran. Orí fífọ́ lásán, Quran ò lè wẹ orí fífọ́ mọ́. Tí agbára bá wà nínú Quran, kì í ṣe poison ló máa pa Muhammed. Kọ́kọ́ lọ mú yẹn dání ná. Muhammed jorókú ni, Muhammed jẹ orókú. So kò sí agbára kankan nínú Quran tó lè fún ẹ láàyè wípé ọba yìí ṣẹ̀wá máa jẹ́ lọ. Bó o bá ṣe é yọ dànù, á máa gé ẹ dànù bíi jìgá. Ọ̀lẹ àfàjọ, ẹni rádaràda, ẹni rédèrèdè. Àwọn tó fi ẹ́ jọba gorí wọn ò pé, àtàwọn àtàfọbàjẹ tí gbogbo wọn fi ọmọ pé mòkúkú bẹ̀rù àtàwọn o àti àwọn afọbajẹ tó fi ẹ́ jọba. Olúwo, orí wọn ò pé pọ̀, torí ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Ó yẹ kó ń wù ẹ́ dáadáa kán tó mọ orí èèyàn, kán mọ orí èèyàn tó jẹ́ kán tó fi ẹ́ jọba. Àwọn Ìwó gan wọ́n mọ̀ pàṣígbé ọba ló jẹ́ fún wọn. Wá wẹ̀ sí ẹ báyìí, ó máa lè post ẹ̀ sórí page ẹ. Olúwo, ó lè post ẹ̀ kó lose, wàá dẹ̀ máa lose ni. You can never be a winner. Ó lè ever win, torí àwọn tó yẹ kó gbé ẹ win, ó ti ṣàṣìṣe, ó ti tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀, ojú ilẹ̀ dẹ̀ sì ń bá ẹ jà, kò dẹ̀ lè ṣe kó má bá ẹ jà. Ó ti lose o, ó dẹ̀ ti da loser forever. Ọ̀dẹ̀ burúkú, arìndìn. Àwọn tó ń tàn ẹ́ jẹ, àwọn tẹ́jọ́ ń tanra yín jẹ, tó ń tàn ẹ́ jẹ tán ní kó máa jó lọ, àwa ń wẹ̀yìn ẹ́. Àdẹ̀gbà pé wàá dẹ̀ ti náwó sí secretary yìí o. Àwọn aláàfáà gàǹdẹ̀ ti bá ẹ ṣiṣẹ́ sí secretary yìí, ṣùgbọ́n ṣèwọ́ wá gbà báyìí pé kò sí agbára kankan nínú Quran. Òfo lórí òfo, ẹ rí bó ṣe rí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 25.
475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.